Ẹ mọ̀ pé wọn kì í fẹjọ́ lọ́kà. Ẹ mọ̀ pé ọ̀tá mi ni Daniel. Issue tèmi àti ẹjọ́ ní níjẹta, wọn pé ẹ pé mi àti ẹjọ́ jáde, mo sọ fún ẹ. Ó ti wá pè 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 mọ́ àkó tiẹ̀ má bínú. Èmi àti ẹlájọ ní issue kékeré kan pẹ́pẹ́pẹ́ tó máa dáhùn ẹ. Èmi lèmi gọ̀, èmi lèmi ti gbà kan, ìwọ tó yẹ kí n ti lé dànù, ìwọ tó yẹ kí n ti divorce dànù rà. Tó wà ókè ṣá, kí n léyàwó mi dànù. Mo fi bínú kúrò lọ́dọ̀ ẹni pé irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn.
Bọ̀dá Daniel, Bọ̀dá Daniel tó rí rádaràda yẹn, tó dàbí ẹni téèyàn bá jẹun tó báyìí, tó bá fi ọwọ́ tó fi nu ògiri lára. Bọ̀dá Daniel, the same Bọ̀dá Daniel tó yẹ pé ayé wọn ò ní dáyé, wọn ti ṣá máyámáyámáyámáyá, àwọn náà advice wọn. Ó dé ṣẹjọ́ wọn o, kó ṣẹjọ́ lọ́wọ́ Bọ̀dá Daniel. Ṣebí tó bá jẹ́ pé o fi adé ara ẹ, o fi déra ẹ lórí ni, tá ọ̀rá ń jẹ èkúté onídodo wa tá à ń jẹ nínú ilé ara wa, tó mú ọ̀rọ̀ wa kó gbé lọ síta sórí ọkùnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní rojọ́ ilé ẹ̀ káàkiri, tó kúrò níbi, tó bọ́ síbi, tó kúrò níbi, tó bọ́ síbi, tó ń rojọ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ káàkiri, advice tó bá wọn náà máa fún un. Torí ẹ̀ ní Bọ̀dá Daniel lẹ́nu rúrùn tó jẹ́ pé tó bá wọnú mọ́tò pẹ̀lú mi gan, tó bá lanu sọ̀rọ̀ báyìí, ẹnu wọn máa ń gbá á máa bù tíọ̀ tíọ̀ náà ṣe lè bá wọ sọ̀rọ̀ náà. Ó lè ṣe á, ó ṣe á bí pé mo ti sọ nǹkan tó pọ̀ jù, tí ó bá yẹ pé ayé Bọ̀dá Daniel, ayé wọn tiẹ̀ máa bàjẹ́ nínú ayé wọn tiẹ̀ ti bàjẹ́ torí.